Torí wọ́n ṣiṣẹ́ sìn.
You cannot experience divine fulfillment
O kò lè rí ìmúṣẹ àtọ̀runwá láì ṣe iṣẹ́ ìsìn.
without serving. You cannot enjoy the blessings of God.
O ò lè rí ìbùkún Ọlọ́run gbà.
You cannot enjoy the blessings of God
O ò lè gbádùn ìbùkún Ọlọ́run
without having His agenda at heart.
láì ní àwọn ètò rẹ̀ nínú ọkàn àyà rẹ̀.
Most of us, we are glad to be bench warmers.
Ọ̀pọ̀ nínú wa la fẹ́ wá ká ṣáà jókòó sórí ìjókòó.
God has not created anybody to be a bench warmer.
Ọlọ́run ò dá ọ bẹ́ẹ̀ o.
God has not created anybody to just come to church and go back.
Ọlọ́run ò dá ẹnikẹ́ni láti wá sí inú ilé ìsìn kó sì lọ bẹ́ẹ̀.
Evangelism that God has told us, some of us, we don't even do it at all.
Iṣẹ́ ìwàásù tọ́lọ́run tún gbélé wa lọ́wọ́, ọ̀pọ̀ nínú wa ni ò tiẹ̀ kílẹ̀ ń ṣe.
I'm not saying everybody will come and preach.
Mi ò ní pé ẹ ní láti dúró síbí yìí láti wàásù.
But you must be useful in the hands of the Father.
Ṣùgbọ́n o gbọ́dọ̀ jẹ́ ẹni tó wúlò nínú ilé Ọlọ́run.
How can you be coming to a church for 10 years? You are not a worker.
Báwo ló ti máa wá ṣe sínú ilé ìsìn fún odidi ọdún 10?
By the grace of God, I started being a warden from the age of 6.
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, mo ti ń ṣiṣẹ́ aṣọ́nà láti ọmọ ọdún 6.
Even as a small boy,
Gẹ́gẹ́ bí ọmọ kékeré pàápàá,
I got to the university.
mo lọ sí ilé ìwé gíga.
I didn't say because we came here to read. I was active there.
Mo ò ní wípé mo kàn wá kàwé níbí, ṣùgbọ́n mo tún mú ojúṣe Ọlọ́run ṣe níbẹ̀.
As NYSC corper,
Nígbà tí mo lọ sìnlú,
even in NCCF, I was a rabbi.
gẹ́gẹ́ bí mo ṣe jẹ́ níbẹ̀,
You just need to work for God.
o gbọ́dọ̀ ṣiṣẹ́ fún Ọlọ́run.
I do not know how you feel.
Èmi ò mọ bó ṣe rọ̀ ọ́ lọ́rùn o.
I feel uncomfortable
A kò rọ̀ mí lọ́rùn rárá
to be in the gathering of saints
láti wà ní àárín àwọn ènìyàn mímọ́.
and I do not do anything.
Èmi ò wá sì wá ní ohunkóhun láti gbé ṣe.
I do not feel comfortable.
Kò rọ̀ mí lọ́rùn rárá o.
You are in the midst of brethren.
Ó wà láàárín àwọn arákùnrin àti arábìnrin.
Some people will come 10 a.m.
Àwọn kan yóò wọ inú ilé ìjọsìn ní aago 10.
The chair some people cleaned.
Àwọn ìjókòó tí ẹlòmíràn tí ó nù.
You will now remove your handkerchief to clean it again.
Ó wàá mú aṣọ pélébé tẹ̀, ó sì tún wá tún
You have turned yourself to a chairman in the church.
O ti wá sọ ara rẹ di alága.
You have turned yourself to be a boss in the church.
O ti wá sọ ara rẹ di ọ̀gá.
You feel that those people working for God, they are useless people.
O rò wípé àwọn tó ń ṣiṣẹ́ sìn Ọlọ́run yìí, wọn kò ní iṣẹ́ ṣe.
Every man will get rewarded according to his labor.
Gbogbo iṣẹ́ wa ni a ní èrè fún.
Hebrews chapter 6 verse 10.
Nínú ìwé Hébérù orí 6 ẹsẹ̀ 10.
The Bible said God is not unright. God is not unrighteous.
Ó ní pé Ọlọ́run kì í ṣàìṣòdodo.
That he will forget our labor of love,
Tí yóò gbàgbé àwọn iṣẹ́ wa nínú ìfẹ́, èyí tí a ti fi hàn nínú orúkọ rẹ̀, èyí tí a sì fi hàn fún àwọn òjíṣẹ́ rẹ̀.
which we have shown to his name and minister to the saints. Our God is not unrighteous.
Ọlọ́run kì í ṣaláìṣòdodo.
He wants us to do something.
Ó fẹ́ jẹ́ kí a gbé ohun kan ṣe.
He said, faith without work is dead.
Ó ní ìgbàgbọ́ láìsí iṣẹ́ pé òkú ni.
As we do our natural work,
Bá a ṣe ń ṣe iṣẹ́ ojúmọ́ ọmọ wa,
so also must we do our spiritual work.
ó yẹ kí a ṣe iṣẹ́ tẹ̀mí bákan náà.
Because the natural work is to vanity.
Nítorí pé iṣẹ́ ti ara òtún bá ń tẹ̀lé o.
Your spiritual work is to eternity.
Ṣùgbọ́n iṣẹ́ ti ẹ̀mí ìyè ni.
Your natural work is to vanity.
Iṣẹ́ ti ara àní wípé fún ègbé ni.
Your spiritual work is to eternity.
Iṣẹ́ ti ẹ̀mí fún ìyè ayé.
For the things that are seen are temporal.
Nítorí ohun tí à ń fojú rí yìí, wọn kò lọ kánrin kése.
But the things that are unseen, they are eternal.
Ṣùgbọ́n ohun tí a kò lè rí, àwọn ni ó wà títí láéláé.
You cannot get to heaven and tell God you were the MD of a company.
O ò wá lè lọ síwájú Ọlọ́run pé èmi ni ọ̀gá pátápátá níbi tí mo ti ń ṣiṣẹ́.
You cannot tell God that I was a doctor, I was the MD of the hospital.
O ò lè sọ lọ́lọ́run wípé dókítà ni mí, èmi sì ni ọ̀gá.
Those things do not have eternal value.
Gbogbo ohun wọ̀nyẹn, wọn kò ní iye lórí níwájú Ọlọ́run.
You might succeed on this earth,
O lè ṣe dáadáa lórí ilẹ̀ ayé,
but you will not be relevant in the diary of God.
ṣùgbọ́n kò já mọ́ nǹkan kan níwájú Ọlọ́run.
But as believers,
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí oní ìgbàgbọ́,
the Bible said God has called us in Revelation 5:10.
Bíbélì sọ fún wa wípé Ọlọ́run ti pè wá nínú ìwé Ìfihàn orí 10.
He has called us as kings and priests.
Ó ló ti yàn wá gẹ́gẹ́ bí ọba àti gẹ́gẹ́ bí àlùfáà.
You can be working in the secular world.
O lè máa ṣiṣẹ́ ní ayé.
You can take the kingdom of God there.
O Lè mú ìjọba Ọlọ́run lọ sí inú iṣẹ́ O lè ṣiṣẹ́ ní ilé Ọlọ́run rẹ
You can work in the house of the Father, irrespective of your position.
láìka ipò tí o wà.
I once heard a story
Mo gbọ́ ìtàn kan
that the chief usher of a particular church
wípé àwọn aṣojú aṣọ́nà ní ìjọ kan
was the MD of the Wurita.
wípé ó jẹ́ alágbára àti ọ̀gá ńlá kan ní iṣẹ́ ní iṣẹ́ kan.
This man left everything he had.
Ó fi gbogbo rẹ̀ sílẹ̀.
Anytime he's in church,
Nígbàkigbà tó bá ti wà nínú ilé Ọlọ́run,
he will work like a nobody.
yóò máa ṣiṣẹ́ bí ẹni tí ò já mọ́ nǹkan kan.
Who are you in the presence of your Father?
Táwa ni ọ́ níwájú bàbá rẹ̀?
Everybody needs to be active.
Gbogbo wa la gbọ́dọ̀ ṣe kánmọ́kánmọ́ níwájú Ọlọ́run.
The Bible said the harvest is plentiful,
Ó ní wí Bíbélì sọ wípé ìkórè pọ̀.
but the laborers are few.
Ó ní ṣùgbọ́n àwọn òṣìṣẹ́ kéré níye.
Why are you not part of the labor force?
Èé ṣe tí wò ó sì darapọ̀ mọ́ àwọn òṣìṣẹ́?
Why can't you work in God's fire?
Èé ṣe tí o kò lè ṣiṣẹ́ nínú ilé Ọlọ́run?
Why can't you do the right thing?
Èé sì ṣiṣẹ́ tí o kò lè ṣe ohun tí ó tọ́?
Even some of you, your mind will be telling you.
Ọ̀pọ̀ nínú yín gan ni ẹ̀mí yóò máa sọ fún yín.
You will just be saying, "Don't mind them."
Ẹ ó máa sọ pé má dá wọn lóhùn.
It's because they don't have money.
Nítorí pé wọn ò lówó ló ṣe ń ṣiṣẹ́.
Because they're not mixed with the elite of the society.
Nítorí pé wọn kò bá àwọn ọ̀tọ̀kùlú rìn rìn.
The question is that how much do you have?
Ìbéèrè náà ni wípé èèlò gan ló ní?
You don't have $1 million.
O ò ní $1 million rárá o.
There are some people, they have more than that.
Ọ̀pọ̀ ènìyàn ló ní gbogbo ọ̀rọ̀ yẹn.
And they are still consistent.
Wọ́n sì ń ṣe déédéé.
Let me quickly take us to the New Testament.
Ẹ jẹ́ kí n lọ sínú májẹ̀mú tuntun.
Please, no reading. But Matthew chapter 27, verse 32.
Nínú ìwé Matthew orí 27.
A man got into the record of heaven.
Ọkùnrin kan la gbé wọnú ìwé ti ọ̀run.
The man's name was Simon of Cyrene.
Orúkọ rẹ̀ á sì máa jẹ́ Símọ́nì ti Sìrẹ́nì.
Acts chapter 2 verse 10 tells us
Nínú Acts of Apostle,
that Cyrene is a place in Libya.
A ní pé Sírẹ́nì yìí ibì kan ní ní Libya.
Libya is a place in Africa.
Libya yìí ó sì wà ní Áfíríkà.
As they were pushing Jesus to the cross,
Bí wọ́n ṣe ń gbé Jésù lọ kàn má ṣe.
as Jesus was carrying the cross,
Bí Jésù sì ti gbé àgbélébùú rẹ̀,
the Bible told us that he was tired
a ní pé ó rẹ̀ ẹ́.
and they compelled the man.
A sì pọ́n dandan fún arákùnrin náà.
Compelled him.
A pọ́n ní dandan fún arákùnrin náà wípé gbé àgbélébùú yìí fún Jésù.
Carry this cross for him. And he carried it to the cross.
Ó sì gbé e lọ.
This man's name was recorded in the book of life.
A sì kọ orúkọ rẹ̀ sínú ìwé ìyè.
Because of time,
Nítorí àkókò wa.
the Bible told us in that same Matthew chapter 27, verse 57, Matthew 27, 57.
Nínú ìwé Matthew yìí bákan náà.
The Bible told us about a man called Joseph of Arimathea.
A sì tún pè arákùnrin kan ní Jósẹ́fù ti Àrímàtíà.
Joseph of Arimathea was a politician.
Eléyìí òṣèlú ni.
Joseph of Arimathea was a rich man.
Ó sì ní owó lọ́wọ́.
But when they crucified Christ,
Ṣùgbọ́n nígbà tí a kan Kristi mọ́ àgbélébùú, a sì gbé ara rẹ̀.
they took his body. Joseph of Arimathea used his influence.
Jósẹ́fù yìí ló lo agbára tó ní.
He went to meet Pilate
Ó wá lọ bá Páílétì.
and he pleaded for the body of Jesus.
Ó sì bẹ̀bẹ̀ fún ara Jésù.
This man had wealth.
Ọkùnrin yìí ọlọ́rọ̀ ni.
This man had money.
Ó sì ní owó lọ́pọ̀lọpọ̀.
This man had influence.
Ó sì ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn mọ́ra.
And he used it for God's assignment.
Ó sì lò ó fún iṣẹ́ Ọlọ́run.
Another man is a man called Nicodemus.
A tún pe arákùnrin kan ní Níkódémù.
You remember the story of a man in John 3?
Gbogbo yín lẹ mọ ìtàn arákùnrin yìí.
He went to meet Jesus.
Ó lọ bá Jésù.
He said, "No man doeth these wondrous things
Ó ní wípé òun ṣe àwọn iṣẹ́ ìyanu wọ̀nyí
except he's of God."
àfi tó bá jẹ́ pé Ọlọ́run ló sọ lẹ́yìn.
Jesus said that you need to be born again.
Jésù ti sọ pé o ní láti di àtúnbí.
When Joseph of Arimathea took the body of Jesus,
Nígbà tí Jósẹ́fù tó gbé òkú Jésù yìí,
John chapter 19, verse 38.
Jòhánù orí 19.
Joseph of Nicodemus,
Nikodémù,
he took 100 weight of aloes.
Ó wá mú ohun tí à ń pè ní aloes yìí.
Those aloes were used for the preservation of the body.
Òun la máa fi ń fi sí òkú lára kó má bàa kẹ̀.
And for it to have a sweet smell.
Kó sì ní òórùn tó dára jáde.
He went and he brought it.
Ó wá lọ, ó lọ kó o wá.
And that was used to embalm Jesus.
Òun la wá dà sí òkú yìí kó má bàa rùn, kó sì má kẹ̀.
Before Christ resurrected.
Ká tó jí Jésù dìde.
Nicodemus did his own part.
Níkódémù ti ṣe ìwọ̀n tiẹ̀.
He was a wealthy man.
Ó ní owó, ó sì ní ọrọ̀.
That takes me to what I call the types of strength.
Èyí ló wá mú mi lọ sí ìpele irú okun tí ẹnìkan ní.
Some of us might not know the kind of strength we have.
Ọ̀pọ̀ nínú wa ni ò mọ irú okun tó ní o.
The Bible said in Proverbs 24 verse 10,
Nínú ìwé Òwe a sọ wípé,
the Bible said, "If thou faint in the days of adversity,
ó ní wípé nígbà tí wọ́n bá ṣàárẹ̀ ní ìgbà ìpọ́njú, ó ní wípé okun rẹ bíntín ni.
thy strength is small." People have physical strength,
Ọ̀pọ̀ ènìyàn ló ní agbára,
like Simon of Cyrene,
gẹ́gẹ́ bí Sáímọ́nì tá a kọ́kọ́ sọ̀rọ̀ rẹ̀, Joseph tá a tún sọ̀rọ̀ rẹ̀ yìí.
Joseph of Arimathea, might not be able to carry the cross
Ó lè má lè gbé àgbélébòó
because it was an heavy wood.
nítorí pé igi náà ó wúwo púpọ̀.
After Jesus got 39 lashes for you and me,
Nígbà tí Jésù
got 39 lashes.
Nígbà tí a nà án ní ọ̀pọ̀lọpọ̀ iye.
But Simon of Cyrene,
Ṣùgbọ́n Sáímọ́nì yìí, ó mú okun tirẹ̀
he used his strength to get into the diary of God.
láti wà nínú ìwé Ọlọ́run.
Another thing is spiritual strength.
Mìíràn ni okun ti ẹ̀mí.
The scripture says in Ephesians 1:3,
Bíbélì sọ nínú ìwé Éfésù.
he said, "Blessed be God,
Ó ní pé ìbùkún ni fún Ọlọ́run, Bàbá Olúwa wa Jésù Kristi, èyí tó ti fi ìbùkún fún wa ọ̀pọ̀lọpọ̀ ìbùkún nínú àwọn ọ̀run.
the Father of our Lord Jesus, who hath blessed us with all spiritual in heavenly places." Another type of strength is wisdom.
Irú okun mìíràn ni ti ọgbọ́n.
The Bible said in Isaiah 33:6,
Nínú ìwé Àìsáyà, Bíbélì sọ wípé,
he said, "Wisdom and knowledge
ó ní wípé ọgbọ́n àti ìmọ̀
shall be the stability of thy times."
òun ni yóò jẹ́ ohun tí ó fi ìdí àkókò yìí múlẹ̀.
Some of us, we are what we call a brainiac.
Àti ìmọ̀ púpọ̀.
Use that wisdom for God.
Lo ọgbọ́n àti ìmọ̀ yìí fún Ọlọ́run.
Social media wisdom is not a supernatural wisdom per se.
Ẹ̀rọ àgbéká wa kò kí ń ṣe òye láti ọ̀dọ̀ Ọlọ́run, ṣùgbọ́n láti ayé ni.
But you can use your wisdom for God.
Ṣùgbọ́n o lè lo ọgbọ́n rẹ fún Ọlọ́run.
You can have ideas
O lè ní àwọn ètò kan èyí tí àwọn ìjọ lè gbé ṣe, èyí tó lè túmọ̀ jẹ́ kí ìròyìn rere náà kó tó tẹ̀síwájú nítorí ìmọ̀ ni.
that the church can implement that can push the gospel forward. Because wisdom and Because wisdom and knowledge shall be the stability of thy times.
Nítorí ìmọ̀ àti ọgbọ́n òun ni yóò mú àkókò yìí dúró.
At times it might be financial strength.
Ọ̀pọ̀ ìgbà la jẹ́ pé a ní okun owó.
God has called some people to be givers.
Ọ̀pọ̀ láti pè láti jẹ́ afúnni.
Though in the church of God, everybody should be giving.
Ó yẹ kí gbogbo wa ká jẹ́ afúnni o.
But when the Bible was listing it in 1 Corinthians 12, he said some people are givers.
Ṣùgbọ́n gbà kankan nínú ìwé Kọ́ríńtì kìíní, a sọ pé a ti yọ̀ǹda fífúnni fún àwọn kan.
If you have the money, give it for the expansion of God's
Tí o bá ní owó náà, jọ̀wọ́ fi sílẹ̀ láti mú ètò ìyìnrere náà kó túbọ̀ tẹ̀síwájú.
The Bible said in Proverbs 22 verse 9.
Nínú ìwé Òwe orí 29.
The Bible said, "The bountiful eye shall be blessed."
Ó ní wípé ẹni tí ó ojú tí ó ní ọ̀pọ̀ ni a ó fi bùkún.
Another translation says, "A generous giver shall be."
Ó sì fi fún ọ.
Good measures pressed down, shaking together again,
Ní ìlọ́po ìlọ́po
shall men give back unto your bosom.
òun ni a ó sì fi dá a padà fún ọ.
Why not give?
Èé ṣe tí ìwọ kò lè fún?
Some people, they have emotional strength.
Ọ̀pọ̀ ènìyàn mìíràn ló ní okun àti ran àwọn ènìyàn lọ́wọ́ nípa ti ẹ̀mí.
You can help your fellow brother.
O lè ran arákùnrin rẹ lọ́wọ́.
You can see that somebody is sad.
O lè rí pé ojú ẹni yìí korò.
The Bible said, "Comfort ye my people."
Ó ní wípé Bíbélì sọ wípé ẹ tu àwọn ènìyàn mi
He said the Lord will comfort his people.
Ó ní pé Ọlọ́run yóò tu àwọn ènìyàn
The Bible said then the mountains and the hills shall fly.
Ó ní nígbà náà ni àwọn òkè ńlá àti òkè kékèké yóò fò.
Some People, they have the ability to help other people.
Ọ̀pọ̀ ló ní okun láti ran àwọn ọ̀pọ̀ ènìyàn lọ́wọ́.
Why not use it for God's kingdom?
Èé ṣe tí o kò lè lò ó fún ìjọba Ọlọ́run?
Everything God has given unto you.
Gbogbo ohun tí Ọlọ́run ti fi fún ọ o.
One thing I want you to note
Ohun kan tí mo fẹ́ yẹ kó o fiyèsí rèé.
is that every man will stand before the throne of
Wípé gbogbo ẹ̀dá alàyè ni yóò dúró nínú iwájú ìtẹ́ ìdájọ́.
Just like Jacob called his 11 sons.
Gẹ́gẹ́ bí Jacob ti pe àwọn ọmọkùnrin rẹ̀ 11.
And he started telling them about their future.
Ó sì bẹ̀rẹ̀ sí í sọ fún wọn bí ọjọ́ ọ̀la wọn yóò ṣe rí.
There is a judgment seat of God.
A ní ìtẹ́ ìdájọ́ ti Ọlọ́run.
Every man will stand and you will say what you have done.
Gbogbo ẹ̀dá ni yóò sì dúró níwájú rẹ̀ láti sọ ohun tó gbé ṣe.
Your salvation and your work is different.
Ìgbàlà rẹ àti iṣẹ́ rẹ wọ́n yàtọ̀ gédéǹgbé.
You might be saved,
A lè ti gbà ọ́ là,
but your work will be tested by fire.
ṣùgbọ́n iṣẹ́ rẹ ni a ó fi iná dánwò.
Some people don't even have any work before God.
Ọ̀pọ̀ ènìyàn ni ò tiẹ̀ ní iṣẹ́ kankan níwájú Ọlọ́run.
Some people, they have chicken work, little work.
Ọ̀pọ̀ ló jẹ́ pé iṣẹ́ bíntín báyìí ni wọ́n ní níwájú Ọlọ́run.
And some people, they have a great work.
Ọ̀pọ̀ ènìyàn ló sì ní iṣẹ́ tó gbòòrò tó sì tóbi.
What is your work before the Father?
Kí ni iṣẹ́ rẹ níwájú bàbá rẹ?
How are you handling your assignments before God?
Báwo lo ṣe ń ṣe iṣẹ́ òjíṣẹ́ rẹ?
Are you taking it with levity?
Ǹjẹ́ ò ń ṣe é pẹ̀lú ọwọ́ tẹ́ḿbẹ́lú ni?
The Bible said, "To whom much is given, much is expected."
Bíbélì sọ pé ẹni tí a fi ọ̀pọ̀ fún ni a ó máa retí ọ̀pọ̀ láti ọ̀dọ̀ rẹ̀.
The Bible said, "He that has not, it shall be taken on from him and given to him that has much."
Bíbélì sọ pé ẹni tí ò wá ní rárá la ó tún wá gba àìní rẹ̀ fún ẹni tó sì ní púpọ̀.
I decree into your destiny.
Mo pa láṣẹ sínú àyànmọ́ rẹ.
May your destiny not be collected in the name of Jesus.
Àyànmọ́ rẹ ni a kì yóò gbà ní ọwọ́ rẹ ní orúkọ Jésù.
Your destiny is not to have money.
Àyànmọ́ rẹ kò ń ṣe pé kó o ní owó lọ́wọ́ nìkan.
Money is an addendum.
Ṣe rí owó níní yẹn, ohun tí a fi fún gbogbo ènìyàn ni.
Your destiny is to fulfill the will of your Father.
Àyànmọ́ rẹ ni láti ṣe ìfẹ́ bàbá rẹ.
I have come to work the work of my Father.
Mo ti wá ṣe iṣẹ́ bàbá mi.
I am in the day, for the night cometh when no man can walk.
Mo wà ní ojúmọmọ nítorí pé ọ̀gànjọ́ òru yóò dé nígbà tí ènìyàn kò lè rìn.
Is it when you are 90 you want to start doing the work of God?
Ṣé nígbà tí o bá ti wá darúgbó ló fẹ́ máa ṣiṣẹ́ Ọlọ́run bí ni?
Do you even know whether you'll be 90?
Ǹjẹ́ o mọ̀ báyọ̀ ó tiẹ̀ dògbó bí?
Every time counts.
Gbogbo àkókò ni ó ní iye lórí.
Every minute counts.
Gbogbo ìṣẹ́jú ló ní iye lórí.
Every moment counts.
Gbogbo àsìkò ló ní iye lórí. Ẹ jọ̀wọ́, ẹ já dìde lórí ẹsẹ̀ wa.